Ẹ̀yin tèmi, ẹ kú kalẹ̀ níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi lákòókò yìí. Èyí tó tún tẹ̀ wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ ikú Mohbad la ní ká wá fi tó yín létí. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ ikú Mohbad náà ni a fi ń tó yín létí. Ọ̀rọ̀ títí wá sún síwájú báyìí o, gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń pariwo pé ìdájọ́ òdodo la fẹ́ lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ọ̀rọ̀ tí wá sún síwájú gẹ́gẹ́ bí a ṣe gbọ́ látẹnu òṣèré tíátà Ìyábọ̀ Òjó. Gẹ́gẹ́ bá ṣe gbọ́ láti ẹnu ẹ̀, ó ní gbogbo bí a ṣe ń fi ẹ̀sùn kan ìyàwó Mohbad, bá ṣe ń fi ẹ̀sùn kan ìyàwó Mohbad, ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ níyàwó Mohbad ti lọ sí Pàǹtí làwọn ọlọ́pàá ti fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Gẹ́gẹ́ báwọn èèyàn ṣe ń pariwo pé ó yẹ kó pe ìyàwó Mohbad, ó yẹ kó pe ìyàwó Mohbad kó wá sọ nǹkan tí ó ṣẹlẹ̀ láàrin òun àti Mohbad nínú mọ́tò ní ọjọ́sí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tún ti mọ̀ pé Primeboy náà sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ táwọn ọlọ́pàá fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, tó ní pé nǹkan kan ṣẹlẹ̀ láàrin Mohbad àti Wùnmí ìyàwó ẹ̀, ṣùgbọ́n òun ò mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn. Nígbà táwọn ń bọ̀ láti show ní ọjọ́ náà, nǹkan kan ṣẹlẹ̀, ṣùgbọ́n òun ò mọ̀, ọ̀rọ̀ láàrin lọ́kọ-láya ni, òun ò dẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀. Nǹkan tó yóò sọ fún àwọn ọlọ́pàá ìyẹn Primeboy nìyẹn. Gẹ́gẹ́ bá ṣe gbọ́ tí Ìyábọ̀ Òjó ṣe fi síta, ó ní ọlọ́pàá ti pe ìyàwó Mohbad lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Gẹ́gẹ́ náà ni ìyá Mohbad ti lọ, àwọn náà ti lọ kọ statement yẹn ní àgọ́ àwọn ọlọ́pàá ní Pàǹtí. Bàbá Mohbad, àwọn náà ti lọ sí Pàǹtí, wọ́n ti lọ kọ statement. Nísìnyí wọ́n ti wá sún ọ̀rọ̀ lọ síwájú. Gẹ́gẹ́ bá ṣe gbọ́ lẹ́nu Ìyábọ̀ Òjó, wọ́n ti sún ẹjọ́ lọ sí ọ̀dọ̀ àwọn Ministry of Justice kó lè bá wa tan ìmọ́lẹ̀ sí nǹkan tó ó ṣe ikú pa Mohbad gangan. Ẹjọ́ ti tún síwájú o. Ìyábọ̀ Òjó tún tẹ̀síwájú, ó ní kí ló dé tí CCTV inú ilé Mohbad, gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé CCTV wà ńbẹ̀, ó ní kò sí nǹkan tí wọ́n ń pè ní hard disk, kò sí ńbẹ̀. Ó tún ní nǹkan tó ń pè ní BVR, kò sí nínú CCTV náà. Ó ní kí ló dé tí kò sí CCTV náà. Ẹ jẹ́ ká máa tẹ̀lé gẹ́gẹ́ bí wọ́n ṣe ń mú wá. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé kò sí ara ẹni tó mọ́ àfìgbà tí àwọn ọlọ́pàá bá sọ pé nínú ìwádìí àwọn, ẹni tó ṣe ikú pa Mohbad rèé. Kò tí ì sí ẹni tó rí gbámú lọ́rùn ọwọ́ lórí ọ̀rọ̀ ikú Mohbad. Torí ẹ̀ ni wọ́n fi sún ẹjọ́ lọ sí ọ̀dọ̀ àwọn Ministry of Justice ní ẹ̀ka Directorate ọ̀dọ̀ àwọn DPP, Directorate of Public Prosecution, ni wọ́n sún ẹjọ́ lọ. Nísìnyí DJ Splash tó wà ní orí ìdùbúlẹ̀ àìsàn tí ara ẹ̀ ò yá, gẹ́gẹ́ bí Ìyábọ̀ Òjó ṣe sọ, wọ́n ní ara òun náà ti ń yá, wọ́n dẹ̀ máa discharge ẹ̀ láìpẹ́. Òun náà á wá sọ nǹkan tí ó mọ̀ ní orí ọ̀rọ̀ ikú Mohbad o. Èyí ló tẹ̀ wá lọ́wọ́ ní ta ní ká wá fi tó yín létí, torí báwọn èèyàn ṣe ń sọ káàkiri pé ìyàwó Mohbad, ìyàwó Mohbad kọ́ pé ìyẹn Wùnmí, kí wọ́n pè é, kí wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò. Ìyábọ̀ Òjó ti wá sọ̀rọ̀ síta o. Ó ní Wùnmí tí gbogbo ayé ń pariwo yìí, àwọn ọlọ́pàá ti pè é ní ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n dẹ̀ ti fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Àwọn ẹ̀ka DPP tí wọ́n wà lọ́dọ̀ àwọn Ministry of Justice nísìnyí, nǹkan tí wọ́n ń dúró dè òun ni èsì àyẹ̀wò autopsy tí wọ́n ṣe fún Mohbad. Òun ni wọ́n ń dúró dè kí wọ́n ba lè tún tẹ̀síwájú lórí ìyẹn, lórí nǹkan tí ó ṣekú pa Mohbad. Bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́ náà ní a ní kí a máa fi tó yín létí. Bó bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, ẹ ti mọ̀ pé à ní jẹ́ kí etí ẹ̀yin olólùfẹ́ wa kó di. Ṣókí náà ni ọbẹ̀ oge. Bó ṣe tẹ̀ wá lọ́wọ́ náà la ní kí àwa fi tó yín létí. Tó bá jẹ́ pé àkọ́kọ́ rèé tẹ̀yin máa bá wa pàdé lórí ìkànnì yìí, ẹ má gbàgbé láti subscribe, ẹ follow wa, kẹ́ dẹ̀ share àwọn fídíò wa, kẹ́ share fónílé, kẹ́ share fàlejò.
Ó dìgbà o,